A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àkókò yìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú tó ń wò mí. Gbogbo ibi tẹ́ tí mo owó yẹn, owó yẹn ò ní tán o. Please, I beg you, subscribe to my YouTube channel and God will continue to bless you. Gbogbo last week, a sọ̀rọ̀ nípa pé kí àwọn obìnrin farabalẹ̀ tí ọkọ wọn bá fẹ́ fẹ́yàwó míì, kó ń fẹ́yàwó míì, obìnrin pọ̀ ń ta. Mo wá proceed, mo sọ yìí pé kí ìyáálé tó wọ́n ti fẹ́yàwó lé ẹ, mọ́ relent, mọ́ dára nù, mọ́ ṣe bí òmù, ṣe bí ṣàǹpépé. Ṣé ó wá dáa ká bá àwọn obìnrin nìkan sọ̀rọ̀, ká má bá ọkùnrin nìkan sọ̀rọ̀, ká má bá ọkùnrin sọ̀rọ̀? Ẹ pé kò wá òkè bẹ́ẹ̀. Mo fi wá fi opportunity sọ yìí pé màá tàgé tèmi pé tọkùnrin, ọkùnrin ìwọ tó fẹ́yàwó, because ọ̀pọ̀lọpọ̀ ń fẹ́yàwó méjì, wọ́n fẹ́yàwó mẹ́ta, wọn ò mọ bí wọ́n ṣe ń ṣe o. Wọn mọ bí wọ́n ṣe better kí ẹ listen dáadáa. Èyí tẹ̀ bá tẹ̀ tó mọ̀, ẹ tún béèrè lọ́wọ́ àwọn àgbà tó ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọn ò dàrú. Ẹ ṣe déédéé, ẹ ṣe déédéé láàrin àwọn ìyàwó méjì tẹ ní ìyàwó mẹ́ta. Ẹ ṣe déédéé. Ìsìláàmù ní kẹ́ ẹ ṣe déédéé ni wọ́n sọ, kí ẹ má bàa wá ti pàṣẹ obìnrin ṣe Ọlọ́run ọba o. Àwọn Yorùbá máa ń dásà kínní kan tí ò dẹ̀ dáa ni. Wọ́n sọ wípé tíyàwó tuntun bá ti wọlé, kíyàwó ìyálé kó lọ relax, kó jẹ́ kó náà, kó jẹ́ kíyàwó kó náà kó sábíàmọ́. Kò dáa o, kò dáa o. Bí Ìsìláàmù ṣe sọ nìyẹn o, kò dáa o. Ìsìláàmù ní kẹ́ ẹ ṣe déédéé ní Ìsìláàmù sọ. Ààrẹ nínú Ìsìláàmù sọ wípé ẹ kíyàwó tilé o, kò sí bó ṣe dàgbà tó o, pé kó lọ sinmi ná, ọmọ kékeré fẹ́ sábíàmọ́. Rárá o. Ẹ ṣe lè sọ wípé èèyàn tó ti ń jẹun tẹ́lẹ̀ pé kó má jẹun mọ́, èèyàn tí máa ń jẹun tẹ́lẹ̀ kẹ́ wá yọ lọ́wọ́ ẹ̀, ṣó dáa bẹ́ẹ̀? Ẹ dákun, ṣó dáa bẹ́ẹ̀? Àwọn kankan míì wà táwọn èèyàn máa ń sọ tó yẹ pé kò bá mu, kò bá mu. Kí ọkùnrin náà kó fira ẹ̀ sí position obìnrin yẹn, kó fira ẹ̀ sí position ibi tí wàhálà ti máa ń dé nínú family lélẹ̀. Àmọ́ ọkọ tó bá ti mọ̀ pé nǹkan tó dáa fún tiwájú náà ló dáa fún tẹ̀yìn, wàláì tẹ̀láì, ilé yìí ò ní ní problem. Tẹ bá rí ilé ọkọ, tẹ bá rí ilé olórogún tó ń dàrú, àwọn ọkọ yẹn wọn ò mọ àárín wọn, wọn ò mọ àárín, wọn ò mọ àárín yẹn tò ní, wọn ò mọ àwọn ọkùnrin yẹn wọn ò mọlé wọn tò dáadáa. So ẹ má bá wọn dáṣà pé ìyá tó ti wà nílé kó lọ sinmi náà tó ti bí ọmọ 10, èyí tó wà nílé nìkan ló máa gbádùn bàbá. Ẹ dákun, fi sabilillahi, ṣó wà òkè bẹ́ẹ̀ yín èèyàn? Kò wá òkè. Tó bá wá yá, táwọn ìyá yìí bá wá bẹ̀rẹ̀, ẹ sọ pé wọ́n ti bẹ̀rẹ̀. Ẹ má bá wọn ṣe o. Gbogbo ojú tó wò mí tó jẹ́ ọkùnrin tó yẹ pé oníyàwó méjì ńlé, àbò fẹ́ fẹ́ yàwó tuntun, ó wá sọ pé ìyá yẹn tó wà nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò mọ̀ kankan ṣe, àbí ó ti dàgbà, ó wá sọ pé ó fẹ́ pàtì, ìyàwó kékeré fẹ́ sábíámọ́. Rárá o. Bí ìyàwó kékeré bá fẹ́ sábíámọ́, ìyàwó tó wà nílé náà tó ti wà yúùsì sí kò ní fẹ́ gbà wẹ̀rù kan bá. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣe, ẹ jẹ́ ká tó lé wa ní dáadáa. Nítorí kí ni? Nítorí ẹ̀mí gígùn ni. Ẹ má bá wọn dáṣà pé tí wọn ò bá rẹ́, tí ìyàwó àti ìyálé ò bá rẹ́, ẹ̀mí ọkọ ogun. Ẹ má bá wọn dáṣà yẹn o, ẹ má bá wọn dáṣà yẹn o. Ìsìláàmù sọ pé kí ọkọ fi ẹ̀mí àwọn obìnrin lọ, àwọn ọmọ ọlọ́mọ tó jóbìnrin tó wà nínú ẹ̀. Ìsìláàmù ní kẹ́ ẹ ní wọ́n lára o. Ìsìláàmù ní kẹ́ ẹ ní wọ́n lára o. Mo tún wá fẹ́ fi àsìkò tún sọ fún àwọn ọkùnrin pé obìnrin nìkan kọ́ ló ń ṣe ìmọ́tótó. Ìmọ́tótó yẹ kó pa lórí àwọn obìnrin. Ìwọ ọkọ náà ó yẹ kó ṣe ìmọ́tótó. Tó bá ti fẹ́ rí àwọn ìyàwó ẹ̀, tó bá ti fẹ́ lọ rí wọn ní àsìkò tó fẹ́ rí wọn, take care of yourself too. Take care of yourself. Gbogbo ìta sọ fáwọn obìnrin, ẹ tọ́jú ara, ẹ tọ́jú ẹnu, ẹ tọ́jú gbogbo sweat ara yín, ẹ lo perfume lẹ́yìn náà. Yes, it's good. Gbogbo nǹkan tó táwọn obìnrin yẹn náà ṣe, ọkùnrin yẹn náà, ọkùnrin yẹn ó yẹ kọkùnrin ṣe. Kò sí nǹkan tó fi ń ṣe yẹn, ó yẹ kọkùnrin ṣe. Àwọn ìyàwó tó fi nífẹ̀ẹ́ sí ni. Obìnrin nìkan kọ́ ló yẹ kó máa ṣe ìmọ́tótó o, yẹ kó máa ṣe ìmọ́tótó ara o. Ìsìláàmù sọ wípé oṣù 4 èèyàn fi ìyàwó rẹ̀ dá, that is the minimum. Pé ẹ bóyá mi ìsílẹ̀ o, mo travel, oṣù 4 nìkan ni wọ́n fún ẹ láàyè láti fi ìyàwó dá ẹ kalẹ̀ dá. Ẹni tó bá fi kalẹ̀ ju 4 months lọ, anything tí obìnrin yẹn bá ṣe is on your neck, please. Ẹ tún lọ bẹ̀rẹ̀ àwọn aláfa dáadáa, is on your neck. Ṣe mọ́ sọ wípé ìyàwó mi saint ni o, ó lè dó títí di 2 years. Ẹ mọ́ bá wọn dá àṣàrò ẹ̀. Ẹ tọ́jú ara yín o, ẹ ṣèmọ́tótó, ẹ ṣèmọ́tótó. Kíní yìí ó jẹ́ kí n rántí incident kan nígbà tá a ṣì wà like younger, tí mo ṣì wà younger than this, tí ọkùnrin kan, boy ní ṣá, he went to go out with I wanted to go out with me, you understand? Before that, we were very young that time. Kó là ọrùn ẹ̀, kó là ọrùn ẹ̀, mo ṣe rántí bó ṣe dọ̀tí. Kó là ọrùn ẹ̀ dọ̀tí. So ẹ̀yin ọkùnrin, ẹ tọ́jú ara yín o. Ìyẹn kọkùnrin mọ̀ sọ̀rọ̀ kí ẹnu mọ̀ kò tutututu rárá, kò wá òkè. Ẹ take care. Àti mo ti sọ last time, kò dé mi tí ní láti mọ tó mọ repeat gbogbo nǹkan tí a sọ. Mo ti sọ last time gbogbo nǹkan tẹ́ máa lò tó yẹ pé ó máa take away your bad breath. Ẹ̀yin tó yẹ pé ẹ̀yin náà ti máa ẹ máa feel nice, nice, nice and sweet, sweet, sweet from your mouth. Tẹ́ ẹ bá ti rí fídíò yẹn, bóyá ẹ bá check lẹ́yìn, ẹ máa rí pé àwọn kan tẹ́ lè lò lélẹ̀ tí àwọn ordinary toothpaste tá à ń lò tí ò bá take away your bad breath, ẹ lè step further. Nǹkan tí mo ní ẹ lè lò, ó wà nínú last video tí mo ṣe fún àwọn obìnrin. So ọkùnrin, obìnrin kankan ló ń take care o. Ẹ̀yin náà, ẹ take care ara yín fún ìyàwó yín o. And God will continue to bless all of you together. Ọkùnrin, àwọn náà ṣe enhancement o. Àwọn obìnrin nìkan kọ́ ni wọ́n sọ pé kọ́ mọ́ ṣe kayan mata tá à ń sọ yìí o. Àwọn obìnrin náà mọ, àwọn ọkùnrin náà mọ́ ṣe kayan maza, oríṣiríṣi nǹkan tí yàn fi ń tọ́jú ara tára ó fi ṣe dáadáa. Kí ni ìdí tí àwọn Haúsá wọ́n fi níyàwó púpọ̀? Tí agbára wọn náà ló tó bá àwọn ṣe oríṣiríṣi enhancement ni. So but pending time tí àwọn èèyàn sponsor ó fi wá tó sọ pé tó nǹkan tó ń ní leléyìí o fún ìgbéra ọkùnrin. Èmi fi àsìkò yìí sọ pé kíní tí wọ́n ń pè ní aya àti date, yes, àtàgbọ́n mixture, ó wà òkè. Kódà tí ẹ bá tiẹ̀ blend it together kan tẹ́ ń jẹ́ ní one one, àgbọn, aya àti date, ẹ̀ jẹ́ ó máa ń da fọkùnrin. Then again, àwọn èèyàn tó máa ń lo bitter kola, yes, àwọn ọkùnrin fi wọ́n ti ń lo bitter kola fún wọ́n fi ń last, yes. Then ẹyin náà dáa, ẹyin dáa dáadáa fún sperm production, ẹyin dáa. So oríṣiríṣi nǹkan. Then for more energy, ẹ lè ṣe ginger drink, yes, a mixture of ginger drink and a bit of garlic. Ẹ bá shred it together, tẹ boil it, tẹ fi lime díẹ̀ sí, ìyẹn náà ó dáa fún ọkùnrin. So ẹ lè just wait like that. Ẹ ní láti, ọkùnrin náà ní láti enhance ara ẹ láti jẹ́ kí ara ẹ ṣe dáadáa. Then kí ni mo tún lè sọ o? Kí ni coconut oil yẹn náà ó dáa bó ṣe dá fóbìnrin yẹn náà ló ṣe dá fún, bó ṣe dá fóbìnrin náà ló dá fọkùnrin. Coconut oil tẹ́lẹ̀ tí wọ́n ṣe dáadáa, àgbọn ìyẹn ti hẹ́n, ìyẹn náà ó wà okay, ó wà okay perfectly. So but nǹkan tí mo ní nìyẹn fún like homemade, so yẹ yín. But as time goes on, tá bá rí anybody sọ pé tó this is my product, it's very good, tá bá dẹ̀ fún àwọn èèyàn tó ń sample ẹ̀, tó ń rí pé ó wà okay, a máa gbé wá sí etí ìgbọ́ yín. So this is On Point by Two, bringing my words to your life. Bye for now.